Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi gba.
Oh, really? I'm a mania! Malilo. Ah, ah.
In light of the controversial death of the young and talented Nigerian singer, Mohbad, a recently emerged video on the internet.
Now take comedians seriously and take the politicians as the jokers. If you're familiar with my brand and style of comedy, AY Live, everything that you see I do a lot of stage dramas, and then we just
Very Dark Man for this Mr. Ibu matter. No be Nollywood actors is
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ah, I'm a Malians, I'm a Malians. Ṣe gbọ́? Ta ló sọ bẹ́ẹ̀? Kí ló mú ọ̀rọ̀ yìí wá? Kí ló mú ariwo yìí wá láti ẹnu Ìyábọ̀ Òjó? Ẹ máa láǹfààní láti gbọ́ ní dédé àsìkò tá a wà yìí lórí ètò yìí. Ẹ tún rí nǹkan etí tó bá gbà lọ, ó di dandan kó gbà bọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ay Ayọ̀mákùn ó máa jẹ́ ju ọmọ Fẹlá? Báwo ló ṣe fi ọ̀rọ̀ léde láti dá a padà fún nípa ti ọ̀rọ̀ tí ọmọ Fẹlá ìyẹn Ṣeun Kútì tó kọ́kọ́ fi ránṣẹ́ sí ṣáájú? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí, láńdédé àkókò yìí, àárọ̀ yìí, ibikíbi tẹ̀yin bá wà, ó lè jẹ́ àárọ̀, ó lè jẹ́ ọ̀sán, ẹ jẹ́ ká máa jọ bára wa lò bẹ́ẹ̀. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ wá ní ìkànnì tí a wà yìí, tó bá ti di Lágbo Òṣèré, àwọn ìròyìn tó jẹ mọ́ ti àwọn gbajúgbajà òṣèré la máa ń gbìyànjú láti mú wá sí etí ìgbọ̀nyín. Tàná òníjọ tèní, òtí ní òníjọ tàná, torí wípé àtútù ṣe bẹ́ẹ̀, ó tún kún fọ́nfọ́n lẹ́nìí. Ǹjẹ́ jẹ́ mọ́ Kevin Power? Ẹ rántí ẹ̀gbọ́n àdúgbò? Ó yẹ kẹ́ ẹ ti máa mọ̀ ọ́. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀gbọ́n àdúgbò, ẹ máa mọ̀ lẹ́nìí. Ẹ̀gbọ́n àdúgbò rèé, ẹ rántí ẹ̀ dáadáa. Ọ̀rọ̀ ti dé orí ọ̀rọ̀ ẹ̀gbọ́n àdúgbò lórí àwọn nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tí ẹ̀yin èèyàn ẹ̀ kọbi ara sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ah, mo wọ́n máa ń túṣu désàlẹ̀ kòkò tó bá ti di lórí àwọn ọ̀rọ̀ kan. Ẹ máa gbọ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Bákan náà, ìròyìn kan náà tún ṣe pẹ̀lú gbajúgbajà òṣèrébìnrin Kẹ́hìndé Bánkọ́lé. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ah, mo máa ń wò wípé ibo lẹ máa ń bá ọ̀lẹ́ ṣe máa ń ronú síná. Mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé látàrí aṣọ tí arábìnrin yìí wọ̀, etí ẹ̀ ti kún, wọ́n ti da ọ̀rọ̀ bò. Irú ọ̀rọ̀ wo ni wọ́n dà bò? Àwọn kan gbóríyìn fún pé, "Ah, I like your outfit." Àwọn èèyàn kan náà tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún bu ẹnu àtẹ́ lù ú. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ni atọ́kùn ètò yín lórí ètò Lágbo Òṣèré ní dédé àsìkò tí a wà yìí. Ẹ wò ó, mo tún kó dé bìbá o. Ẹ̀yin tí ẹ mọ̀ wípé ìyàwó Mohbad àti Mohbad gangan nígbà ayé rẹ̀, wọ́n máa ṣe ìgbéyàwó. Kódà traditional wedding ni wọ́n ṣe. Ẹ̀yin èèyàn wá sọ wípé, àwọn èèyàn kan sọ pé irọ́ ni, kì í ṣe òtítọ́, wọn ò ṣe wedding kankan, wọ́n pàdé ara wọn ní ilé Naira Marley ni wọ́n kàn ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ra wọn sílé. Ẹ jẹ́ mọ̀ wípé àṣírí kan tútú wípé wọ́n ṣe wedding nígbà tí Mohbad wà láyé ni wọ́n ṣe ní iṣu lọ́kà. Kódà bàbá Mohbad àti ìyá Mohbad gan wọ́n wà níbi wedding yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí. Ẹ̀yin obìnrin, ha, ẹ yé tu àwọn èèyàn lójúmọ́ wípé owó ń bẹ nídìí iṣẹ́ tíátà o. Ẹ yé tù wọ́n lójúmọ́, kò sí owó nídìí iṣẹ́ tíátà. Ṣé lótìtọ́ ni? Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Lẹ́nìí la máa túṣu désàlẹ̀ kòkò, àtẹni tó sọ ọ́ àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí ètò Lágbo Òṣèré. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ wọnú agbami ètò Lágbo Òṣèré lọ fún ti àkókò yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kan mìíràn kan mi ò tó tà ẹgbẹ́ kìíní ìwá àwa ló kàn káfí tiwa gbé tìyín lárugẹ. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n da yín lágara ọ̀rọ̀. Ẹ jẹ́ ká sojú abẹ nìkan gangan lórí àwọn ohun tá a gbé wá fún yín lágbo òṣèré ní dédé àkókò yìí níkànnì BGI TV. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Yorùbá bọ̀, wọ́n ní etí tó bá gbọ́ àlọ, ó di dandan kó gbọ́ àbọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún bu ẹnu àtẹ́ lu Daniel Anidugbe tí gbogbo èèyàn mọ̀ sí Kiss Daniel, wípé ó ṣe jẹ́ ọjọ́ tí ẹni tí ó jẹ́ bouncer rẹ̀, ó ṣe jẹ́ ọjọ́ tó jẹ́ kí orin ẹ̀ kó go viral, ó ṣe jẹ́ ọjọ́ yẹn gan ló fi owó kún owó oṣù rẹ̀, kò ṣe fi kún láti ọjọ́ yìí wá? Ṣé kò ṣe ohun tó tọ́ láti jẹ́ kí ó fi owó oṣù kún owó oṣù rẹ̀ ni? Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yìí, báwo ló ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí. Ó jẹ́ kí n bẹ̀rẹ̀ lóní pẹrẹwu láti bo lọ́sẹ̀ tó kọjá. Tẹ bá ń bá mi bọ̀ láàrin ọ̀sẹ̀ yìí náà ni lórí èyí tá a ṣe kẹ́yìn lórí ètò Lágbo Òṣèré, mo sọ fún yín wípé ìjà kan ní àwọn èèyàn kan fi bẹ̀rẹ̀ oṣù tuntun lọ́jọ́ kìíní oṣù kọkànlá ọdún tá a wà yìí, níbi tí ẹnìkan tó jẹ́ ọmọ olórin ìyẹn Afrobeat, ìyẹn Fẹlá Aníkúlápó Kútì, ọmọ rẹ̀ Ṣeun Kútì, ó fi Ayọ̀ Mákùn adẹ́rìn-pẹ̀kẹ́, ó fi ṣe yẹ̀yẹ́ nípa ti ilé rẹ̀ tí ó ṣe bẹ́ẹ̀ tí iná sọ níbẹ̀ nínú oṣù kẹjọ ọdún yìí, tó mú kí AY Mákùn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ fi orílẹ̀‐èdè mìíràn ṣe ibùgbé nípa ti ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà tó dé sí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn ènìyàn, wọ́n rí i pé Ṣeun Kútì níṣe ló ń fi Ayọ̀ Mákùn ṣe yẹ̀yẹ́ kàkà kó máa bá a kẹ́dùn nípa ti ilé rẹ̀ tó pàdánù sọ́wọ́ iná. Èyí ló wá jẹ́ kí Ṣeun Kútì wá jáde wípé kí ló ń ṣe gbogbo yín, ẹ bá mi bọ̀ nígbà tèmi ń la àwọn ìṣòro kankan já, Ayọ̀ Mákùn ńṣe ló ń fi gbogbo àwọn nǹkan tóun ń là kọjá, níṣe ló fi ń ṣe yẹ̀yẹ́, níṣe ló fi ń dẹ̀rín pa àwọn èèyàn, tó sì ń ṣe bẹ́ẹ̀ tó fi ń gbajúmọ̀ káàkiri. Kódà ó tún pe ọmọ rẹ̀, ọmọ òun obìnrin, ó pè é lájá. Ẹ wò, Ṣeun Kútì wá sọ wípé ìwọ AY, ìwọ tó jẹ́ pé ẹnu ẹ ń rùn, tó jẹ́ pé ojoojúmọ́ ló máa ń nà ìyàwó rẹ̀, tẹ́ bá rántí nínú ètò tá a ti ṣe kọjá, ẹ máa rántí fọ́nrán yẹn dáadáa lótìtọ́ àti lódodo wípé Ṣeun Kútì ó mẹ́nuba ọ̀rọ̀ yìí láti fi bú Ayọ̀ Mákùn, ẹnu ẹ ń rùn, ojoojúmọ́ ló ń nà ìyàwó rẹ̀, lórí wípé ó fi ń ṣe yẹ̀yẹ́. Ẹ wò ó lẹ́nìí, ẹ mọ̀ wípé àgbà tó gbọ́ ẹjọ́ ẹnìkan tí ò gbọ́ ẹjọ́ ẹnìkejì, àgbà òṣìkà ní Yorùbá ń perú àgbà bẹ́ẹ̀. Ẹ wò ó, lẹ́yìn ọ̀rọ̀ tí Ṣeun Kútì fi léde, Ayọ̀ Mákùn, ìyẹn AY adẹ́rìnpẹ̀kẹ́ náà, ó wá jáde sí gbangba wálíà wípé lótìtọ́ àti lódodo òun gbọ́.
Sí bí Ṣeun Kútì bó ṣe ń fi òun ṣe yẹ̀yẹ́ lórí ti ilé òun tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà tó sọ níbẹ̀, ṣùgbọ́n àsìkò ti wá tó. Ó ní òun ò bá má jáde o láti wá fún ní èsì, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ tó mẹ́nubà wípé òun fi ọmọ Ṣeun Kútì wé ajá ló trigger òun, ló sọ nínú òun láti wá fi ọ̀rọ̀ léde ní kíákíá láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kódà Ayọ̀ Mákùn tún sọ di mímọ̀ pé ṣe bí bàbá rẹ̀ Fẹlá Aníkúlápó òun ni a bá iṣẹ́ yìí lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n òun náà ló máa ń fi àwọn olóṣèlú nígbà ayé rẹ̀ ló máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ táwọn àwọn èèyàn máa ń rọ́ kẹ̀tíkẹ̀tí lọ sọ́dọ̀ ẹ̀. Kí ló wá dé tó wá di pé ọ̀rọ̀ dé ọ̀dọ̀ tiẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ó wá bẹ̀rẹ̀ sí ní pariwo sókè bí ẹni pé ìwọ nìkan ni wọ́n fi ìtàn ìgbésí ayé rẹ̀ fi ṣe yẹ̀yẹ́? Kódà ó tún mẹ́nu bà Hilda Baci. Ṣe rántí Hilda Baci tó break Guinness Records nípa ẹni tó dáná jù fún wákàtí tó lọ gan? Ó ní àwọn ohun tóun expect láti máa bínú lórí bí òun ṣe fi ìtàn ayé wọn ṣe yẹ̀yẹ́, wọn kò bínú. Èwo wá ní tiẹ̀ gangan tó jẹ́ Ṣeun Kútì, ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì? Kí ló dé tó ṣe wọ́n pariwo látàrí pé mò ń ṣe yẹ̀yẹ́, mò ń ṣe iṣẹ́ tó ríran mi nípa dídẹ̀rín pa ẹ̀kẹ́ àwọn ènìyàn? Ṣé wọ́n gan mò ń bá wí tí n bá tẹ̀ bẹ́ẹ̀ wí? Gbogbo èèyàn ló mọ iṣẹ́ tí mo gbà wípé adẹ́rìn pẹ̀kẹ́ ni mí. Ẹ wò ó, kí má fọ̀rọ̀ gùn, kí má bá òpó lọlé olóró. Ẹ gbọ́ ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Ẹ gbọ́ ohun tí Ayọ̀ Mákùn tí gbogbo èèyàn mọ̀ sí AY adẹ́rìn pẹ̀kẹ́, ọ̀rọ̀ tó sọ tó fi dáhùn Ṣeun Kútì lóhùn nípa ti yẹ̀yẹ́ tó fi ṣe nípa ti ilé rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tí iná sọ níbẹ̀ nínú oṣù kẹjọ ọdún yìí. Ẹ gbọ́ ohun tí AY tó sọ láti fi dá lóhùn.
This is to address the sensationalism that is being created around the social media space. I have made a decision to respond to this because you mentioned your child.
He used my trials and tribulation to make joke. Not only that, he used call my daughter a dog, basically.
For me, I love children, I love kids. So the minute you made reference to a skit I did addressing your baby as a dog, I just feel the need to address this. I'm one human being who looked for a child for like 13 years. I don't think I will find myself in position to mock another living being as a child and refer to that child as a dog.
Do you realize I have my baby in there?
Concerning the skits I made sometime in June, I want to categorically say that I'm a stand-up comedian. And as stand-up comedians, we run social commentary on different activities, on trending issues. But I've come to understand that in Nigeria now, people now take comedians seriously and take the politicians as the jokers. If you're familiar with my brand and style of comedy, AY Live, everything that you see I do, I do a lot of stage dramas, and then we just talk about trending issues. Now, the skits was a reflection of trending issues. I talked about fuel subsidy, which was trending at the time.
This is fuel. I have removed the subsidy.
And if you recall, at the time, Hilda Baci and Eniola, they were both trending for eating dog. And a woman called them out.
And I am a dog mom. So Hilda, what you're trying to tell me is that my son...
Do you realize I have my baby in there?
Is a delicacy to you.
Hilda, are you okay?
And then I mentioned the name Hilda. That was what I was portraying in that video. If anybody for any reason should have taken any form of offense, that person should be Hilda Baci. But she did not. I guess she has the sense of humor to see it as a joke and even invited me for a birthday party. There's no way in this world I will refer to your son or daughter as a dog. As a matter of fact, if I remember the video, there was nothing like a child anywhere. If there's anybody that's going to have problem with anybody, it should be me reaching out to you. There I was being given a national award. You went on social media, how you feel somebody in my position should reject a national award. That made the rounds, both on national TV, everywhere. It was news all over. I didn't take offense, and I took it that this is Seun Kuti.
He's doing what he does know how to do best. For some reason, I know that you've traveled far and wide. I mean, your sense of humor should be more open to jokes if we say it's a joke, and then you can take it as a joke. You throw shades, Seun. You give Wizkid, Wizkid will collect. Tomorrow, Burna Boy will collect from you. You throw shades, how undeserving they are. Grammys, this, that. You throw shades, so nobody comes for you. Your dad used to do Yabi's night. Yabbing everybody in politics, power, today Obasanjo, tomorrow Babangida, everybody. He used to do all of that, and people go there to laugh because they know that he is a social commentator. He's doing his job.
Ayaba, I old pass him papa and I young pass am.
So we're doing the same thing. So I don't see why you take offense in my own. It's the same thing. Your papa na teach us work now.
So this country don craze o. Everybody just dey write the thing wey e no see. Babangida sef dey talk the thing wey e no see.
As I'm here, I take jokes.
I see AY here, principality of show business. We dey pray make you quick. So that we can inherit your property.
Whenever the joke is on me, I just laugh because I know that these people, they don't mean anything. See now, all these things, they are jokes. Like I said, I don't know all these bloggers, everybody building sensationalism, or that just want make person dey trend negatively. It's not the best. Jokes are meant to be jokes. So the point, even you now, you are not saying that you were happy that my house got burnt. You talk am first time, I ignore you. You dey talk am again, you are happy. You no believe me this? I'm still alive. That's what is important. Na just house burn now, but I'm still alive. The same God wey keep me alive fit give me another one. And you go see am. Seun, you know, I love your joke about me, my wife. Yes, that me, AY, wife beater. I love that joke. It's a very, very good joke. But the truth be say, you no go take that joke o, because if they really want to assess who be wife beater, you know say e dey really easy to know. Seun, this one pain me, I no go lie. You say my mouth dey smell. Seun, abeg tell me, we don kiss? When me and you for kiss? When you say no see my mouth? I've never even met you one on one, close range, once in my life. So where my mouth comes, abi na through Bluetooth na smell come meet you.
They say I dey laugh. Ma Ayo Makun say house burn. You know, you don't follow me often. Because people wey dey follow me often go tell you say the day go wey the house burn, go, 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 I went live. I no wait. As the house dey burn, as they dey try quench the fire, I was on live. Except you sef, when you dey portray my daughter as for in yeye skit video, dey take my trials and tribulation take make joke. He used my trials and tribulation to make joke. Not only that, he used call my daughter a basically in his useless skit, that unfunny, that dry with smelly mouth. Him mouth dey smell. I can't ask anybody in the industry. I said, you want to lie to him? My own daughter, dey portray am as dog. That one wey dey up and down. No woman for your house can ever respect her. Because I'm sure his children have seen his wife. Una no see that one. All una dey hail am. Una dey hail the video. Una dey laugh. Keke, una dey tag me. Hey, big girl, see that. I dey look am. The ancestors answer am. I talk my own. I wan come talk say one thing. Ṣọ̀pọ̀nná ló máa pa gbogbo yín sẹ́. Ṣọ̀pọ̀nná. Na him go for una.
You dey cry? Huh? You dey Are you?
Oga, why you dey shout now?
Do you realize I have my baby in there? Are you? Who sent you?
Tell me who sent you. I dey work for federal government. Oga, why you dey shout?
If anything should happen to my baby, if anything should happen to
Omo, this gist go trend o.
Kind ordinary small this wey happen, you just dey shout up and down. Wetin be all this one?
Hilda, are you okay?
Gbogbo wa la ti ya wèrè.
Kind man be this one?
Content go sweet.
What rubbish? Are you? Huh? Who sent you? You?
Why you dey shout now?
Get back to the car. Does it move now?
Who dey ask me that day?
Ẹ rí báyìí, Wọ́n ní ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín nìyàn fi ń rín. Ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀rín ló fẹ́ já sí nígbẹ̀yìngbẹ̀yìn lápò ọ̀dọ̀ tìyín, ṣùgbọ́n etí tó bá gbọ́ àlọ́, dandan ni kó gbọ́ àbọ̀ lórí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí tí wọ́n ń fà á láàrin ara wọn. Ọ̀rọ̀ tí wọ́n gbà bí ẹni gbàgbọ́ ọtí, látàrí pé ẹnìkan fi ẹnìkan ṣe yẹ̀yẹ́ lórí ilé rẹ̀ tó jóná, látàrí pé ẹnìkan mú ìgbésí ayé ẹlòmíì láti máa fi dẹ́rìn pẹ̀kẹ́ àwọn ènìyàn. Eléyìí ni èmi fẹ́ fi rọ gbogbo àwọn èèyàn tọ́rọ̀ náà kàn. Ẹ jẹ́ ká bá tọ̀tún wí, ẹ jẹ́ ká bá tòsì wí. Àwọn iṣẹ́ kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní tòótọ́ tá a mọ̀ wípé iṣẹ́ tí wọ́n gbà ni pé kí wọ́n dẹ̀rín pẹ̀kẹ́ àwọn ènìyàn. Àwọn ẹlòmíì, wọn ò nífẹ̀ẹ́ sí wípé kí wọ́n fi ìgbésí ayé àwọn láti fi pa àwọn èèyàn lẹ́rìn-ín. Ẹlòmíì dẹ̀ rèé, tó bá rírù nǹkan báyìí, á gbójú kúrò ní àbí kó lọ gbalé ságbójú wípé ẹ a ti mọ̀ yín gẹ́gẹ́ ẹ̀yin oní skit maker, bẹ́ẹ̀ ṣe máa ń fi gbogbo ẹ̀ ṣe àwàdà náà nìyẹn. Nǹkan tí ẹlòmíì ò lè gbà, ẹlòmíì lè gbà kó fi ṣoṣùn, kó fi para. Òun ló dífá fún ọ̀rọ̀ tó wà lẹ́yìn láàrin Ayọ̀ Mákùn àti Ṣeun Kútì, ọmọ olóògbé Fẹlá. Ẹ̀rí bí ọ̀rọ̀ náà ṣe wá rí báyìí. Ẹ̀rí bí Ayọ̀ Mákùn ṣe yànnàná ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn tó kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn ṣáájú tí wọ́n ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára, mò ń wò wọ́n, mo ní ẹ má tí ì fèsì, torí pé agbẹ́jọ́ ẹnìkan tí ò gbọ́jọ́ ẹnìkejì, agbo òṣìkà ní. Ṣe wá gbọ́ bí Ayọ̀ Mákùn ṣe náà ṣe wá jáde tó yànnàná bí ọ̀rọ̀ náà ṣe rí. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, èmi ò ní dá ẹnikẹ́ni lẹ́bi o, torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti yanjú ara rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n èmi á fi ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀ tẹ́ fi ìmọ̀ jókòó, tẹ́ fi ọgbọ́n jókòó, tẹ́ máa wò wá ní gbogbo ìgbà, àti gbogbo ẹ̀yin ọ̀dọ́, everybody tí mo mọ̀ wípé ọgbọ́n yín kò ní jọba láṣọba mi aláwùrábí, ẹ bá mi wá fi ojú òwòye yín, ẹ bá mi fi wo ọ̀rọ̀ àwọn méjèèjì yìí. Àgbà, ẹ̀yin àgbà, mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má sọ wípé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, àwọn méjèèjì lọ́mọ bíi tí wọ́n jọ dì sí. Ẹ jẹ́ ká wá mọ bó ṣe rí lójú ìwòye yín. Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Lágbo òṣèré, mẹ́wàá ń ṣẹlẹ̀. Lára mẹ́wàá tó ń ṣẹlẹ̀ òun lẹ ti rí yìí tí mo mú wá sí ojú amóhùnmáwòrán yín lẹ́nìí láàrin Ṣeun Kútì àti Ayọ̀ Mákùn lórí bí wọ́n ṣe gba ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ní gbàgbọ́ ọtí. Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká wò ó bó ṣe rí. Ṣé àlàyé Ayọ̀ Mákùn ṣó tẹ́ yín lọ́rùn? Ṣé àlàyé Ṣeun Kútì ṣóhun náà ṣó tẹ́ yín lọ́rùn? Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa rí lójú òwòye yín. Èmi lásìkò tẹ́mi wà yìí, èmi ò ní fi ìsápá kan ju bìkan lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ gbogbo ẹ̀ dọ́wọ́ ẹ̀yin ará lé. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú lẹ́yìn tá a yanjú ọ̀rọ̀ Ayọ̀ Mákùn àti Ṣeun Kútì tán lágbo òṣèré. Èyí tó bá tún jẹyọ lẹ́yìn náà, ẹ jẹ́rìí mi, màá mú wá sí etí ìgbọ̀nyín. Ó yẹ jẹ́ ká tẹ̀ tún wá tẹ̀sọ́ wájú. Eléyìí mi ìbá má mú wá, eléyìí mi ìbá má pẹ̀kẹ́lù lónìí, ṣùgbọ́n ohun tó bá wéhun la fi wóhun ni àwọn Yorùbá sọ, ló ti dífá fún ọ̀rọ̀ eléyìí tí mo fẹ́ pẹ̀kẹ́lù. Lótìtọ́ àti lódodo, ọ̀rọ̀ náà lè ti lọ ju bó ti yẹ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ṣí ìwé ìrántí kan ní látàrí pé àwọn ọ̀rọ̀ kan tí mò ń gbọ́ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì àti àwọn nǹkan tèmi náà tó rí lágbo àwọn òṣèré tó dífá fún àwọn obìnrin. Ẹ jẹ́ kí n tó mú eléyìí wá, torí ó dàbí ọ̀rọ̀ méjì nínú ẹyọ kan ni lórí gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè wípé ibo ni ètò ipò ìlera ọ̀gbẹ́ni Ọ̀kàfọ̀ tí gbogbo èèyàn mọ̀ Mr Ibu, ibo ni ètò ìlera rẹ̀ dé dúró. Ẹ jẹ́ kí n máa fi tó yín létí wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run tí ń gba ìṣàkóso, alihamdulilayi rọ́bì alamin, lórí ọ̀rọ̀ Mr Ibu. Àṣeparí iṣẹ́ ni à ń gbàdúrà fún Ọlọ́run láti bá wa ṣe lórí ètò ìlera Mr Ibu, torí mo sọ di mímọ̀ fún yín nígbà kan rí pé lótìtọ́ àti lódodo, wọ́n fẹ́ gé ẹsẹ̀ Mr Ibu àti àwọn nǹkan tó là kọjá nígbà ayé rẹ̀. Kò tí kú o, kò tí kú.
Torí pé ètò ìtọ́jú sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Mr Ibu. Ẹ mọ̀ wípé nígbà tí Mr Ibu dìde ìrànlọ́wọ́, àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lù ú, ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ojú tó wù ọ̀dọ̀ ẹni tó mọ́jú àti àwọn èèyàn tó dìde ìrànlọ́wọ́ fún un. Tó bá ṣe ń lọ, mí ní jẹ́ kí tí yín di sí lórí ètò ìlera Mr Ibu. Ẹdún mo sọ fún yín pé ẹ jẹ́ ká ṣáà máa dúpẹ́ wípé gbogbo ẹ̀ ọpẹ́ ló máa já sí lórí ọ̀rọ̀ ètò ìlera Mr Ibu fúnra lára. Òun ló wá mú mi mẹ́nu bà ọ̀rọ̀ ẹnìkan tó tún dàbí adẹ́rìn pẹ̀kẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpòròrò. Ẹ mọ̀ ọ́n dáadáa. Àwọn kan máa pè ní Warri Boy, àwọn kan á tún mọ̀ ọ́n dáadáa. Ẹ mọ̀, ẹ̀yin náà ẹ mọ̀ ọ́n. Ó mẹ́nu bà ọ̀rọ̀ kan nígbà tí ọ̀rọ̀ Mr Ibu ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá rántí dáadáa, ẹ̀yin èèyàn, ẹ lè ti rí fọ́nrán yìí. Ẹ̀yin kan ẹ dẹ̀ lè ẹ lápá kan ẹ lè tí ì rí, ṣùgbọ́n kò sóhun tó bò mọ́ lábẹ́ ọ̀run tá a wà yìí, kò sóhun tuntun mọ́ lábẹ́ ọ̀run. Kẹ́ tó gbọ́ ohun lẹ́nu Àpọ̀rọ̀rọ̀ yìí fúnra rẹ̀, ó sọ̀rọ̀ yìí. Mo sọ fún yín pé two in one ni. Ó kọ́kọ́ sọ̀rọ̀ kan, ó ta bá gbogbo àwọn obìnrin gbajúgbajà òṣèrébìnrin lágbo amúlùdùn entertainment industry, pàápàá jùlọ lágbo àwọn ní tíátà. Ó ní àwọn obìnrin tó wà ní agbo tíátà, tó wà lágbo òṣèré, àwọn tí máa ń tu àwọn èèyàn lójújù, wọ́n ti máa ń fi yí àwọn èèyàn wípé ọ̀sán kan òru kan ni èèyàn ń di ọlọ́lá, ni ló ń di ọlọ́rọ̀ lágbo òṣèré. Tí wọ́n bá ṣe sinimá kan, nǹkan tẹ́ máa rí tó máa tẹ̀lé ni pé wọ́n ti ra lé, wọ́n ti ra ọkọ̀ bọ̀gìnì. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi ń ṣì àwọn èèyàn lọ́nà, ni wọ́n fi ń da oríṣiríṣi èrò sí àwọn èèyàn lọ́nà wípé bẹ́ẹ̀ náà ni agbo Nollywood, bẹ́ẹ̀ náà ni agbo òṣèré náà ṣe ń pa owó sí lójoojúmọ́, láì mọ̀ wípé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ojú èje lọ lágbo òṣèré. Ó ń jẹ́ kó yé wa wípé ẹ̀yin obìnrin, àwọn obìnrin lótìtọ́, ó lè wà fún àwọn ọkùnrin náà tí wọ́n dàbí obìnrin tó yẹ pé kó tó ṣe sinimá kan, bí wọ́n bá ṣe tán báyìí, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á máa gbé gbogbo ẹ̀ káàkiri pé àwọn ra mọ́tò lẹ́yìn ìgbà báyìí, àwọn ṣe kíní kan lẹ́yìn ìgbà báyìí. Ṣùgbọ́n èyí tí Àpọ̀rọ̀rọ̀ sọ yìí, àwọn obìnrin gangan ló bá wí pé ẹ dákun, dẹ́ẹ̀dẹ́ dọwọ́ yín, ẹ má jẹ́ ká ṣì àwọn èèyàn lọ́nà mọ́, ẹ má jẹ́ ká máa fi sọ́kàn àwọn èèyàn bíi wípé owó ńlá kan ló ń bẹ nídìí entertainment industry lágbo Nollywood òṣèré, ní pé kì í ṣe bó ṣe rí nìyẹn. Ó ní kí àwọn obìnrin yìí kí wọ́n jọ̀ọ́, kí wọ́n yan ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ lótìtọ́ àti lódodo fọ́nrán yìí. Ẹ mọ̀ pé mo ń sọ fún yín, ó ṣe ṣe kẹ́yìn ti rí, ṣùgbọ́n ó ṣe ṣe kẹ́yìn má rò ó débi tí mo sọ dé yìí. Ẹ jẹ́ ká jọ wò ó dáadáa. Ẹ̀yin obìnrin náà, mi ò sọ wípé kò dá o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ní wọ̀ntúnwònsì, ẹ jẹ́ ká ṣe ní díẹ̀díẹ̀. Ẹ gbọ́ ohun tí Àpòròrò sọ nípa bí àwọn obìnrin lágbo òṣèré, bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ sinimá, bí wọ́n ṣe ń gbéga ju bó ti yẹ lọ.
Very Dark Man, for this Mr. Ibu matter, no be Nollywood actors is all the ladies, the ladies, the ladies the way make us dey feel say once you act one movie, you go build house. Because some of them go just do one movie for Nollywood, just act one film, oh, not be say sometimes not be even lead role. Sometimes not be lead role. After the movie, they go show say they don buy car, they don build house. Very Dark Man, now people is want to attack be that. Money not dey Nollywood. I know small about am. Money not dey Nollywood. Nollywood not really get structure. And me, you Google know me. I no dey fear to talk am the way e be. The main person wey go na Enugu governor, Enugu State governor. Mr. Ibu come from your place. John Okafor na from Enugu. You wan say you never see the video? You wan say you never see this video? Say this man need help.
So
Ṣe rí, mo kàn mú wá sí oko ìrántí fún yín lónìí ni lórí ètò Lágbo Òṣèré. Ẹ má kó dànù. Àwọn ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n ti kọ́kọ́ gbọ́ fọ́nrán yìí ló ti kọ́kọ́ kó dànù wípé irọ́ ni, owó wà ń bẹ̀ nítòótọ́. Ẹ bówó bá tẹ̀ wá, á sọ wípé owó kò sí níbẹ̀ nítòótọ́, ṣùgbọ́n nígbà míì tíṣu ẹni bá ta, ìyẹn máa ń fi ọwọ́ bò jẹ ni. Yorùbá bọ̀, wọ́n ní ohun tíyàn bá gbé pamọ́ ní níyì.
Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn, ẹ má jẹ́ kí n dá lérí àwọn obìnrin nìkan, àtọkùnrin àtobìnrin, gbogbo àwa tí ọ̀rọ̀ náà kàn lágbo òṣèré, ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká má máa ṣe àwọn èèyàn lọ́nà mọ́. Ẹ jẹ́ ká má máa lé àwọn èèyàn léré tí ò ṣe, tí ò ní ìtumọ̀, láti pé dandan dandan àwọn náà gbọ́dọ̀ bọ́ sí agbo òṣèré láti wá bá yín jẹ ọ̀rọ̀ ńlá tó yẹ wípé kì í ṣe ọ̀rọ̀ mọ́júmọ́ òru, ọ̀sán kan òru kan ni ọ̀rọ̀ náà á dé. Ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ wípé ó ní àwọn ìlànà kan, ó ní àwọn stages kan tí wọ́n máa pass through láti dé ìpele gíga lágbo òṣèré. Ẹ má yẹ kó dàbí wípé ọjọ́ tí wọ́n bá débẹ̀ báyìí ló máa di ńlá. Ẹ má jẹ́ kó dàbí lójú wọn wípé ọjọ́ tí wọ́n bá bímọ báyìí lọ́mọ náà á bẹ̀rẹ̀ sí ní rìn. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ náà kàn, mi ní pẹ̀kẹ́ lò ó ju bó ti yẹ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ká ṣe àwọn ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́. Ẹ mọ̀ pé àwòkọ́ṣe rere ni gbogbo wa lágbo òṣèré. Bó tilẹ̀ jẹ́ àtẹni tó kéré jù lágbo òṣèré, tí o bá ti ń fi ara hàn lójú amóhùnmáwòrán, tó bá ti ń kópa níbi sinimá kan àbí location kan, ìwọ náà ti di òṣèré kan lọ́nà kan àbí lọ́nà kejì nìyẹn. Torí ìdí náà, ẹ jẹ́ ká wá yàn, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn ìgbà kan wà tá a máa dé ibi ìpanú lọ sí location. Àwọn ìgbà kan wà tó jẹ́ wípé ibi tí ò yẹ ká sùn sí la máa sùn sí. Àwọn ìgbà kan wà tó jẹ́ pé owó ara wa gan la máa fi ná láti ní àṣeyọrí. Tó bá nítàn, tó bá lọ tàn, ò ní pẹ́ tán. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ wípé gbogbo ohun tó ń dán ní gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà lágbo òṣèré. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ àwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀, káwọn náà lè gbáradì wípé sẹ́ àwọn náà fẹ́ lọ kojú àwọn nǹkan kan lágbo òṣèré káwọn náà tó débi gíga. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kó ṣe, bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Eléyìí náà ló máa mú mi tẹ̀síwájú lórí ọ̀rọ̀ gbajúgbajà òṣèrébìnrin mìíràn tó jẹ́ wípé àwọn èèyàn ti bá ìjákulẹ̀ pàdé lórí rẹ̀ púpọ̀ jù. Àwọn èèyàn tí wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere tẹ́lẹ̀tẹ́lẹ̀, nínú àtẹ̀jáde, nínú àtẹ̀ránṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ bíi comment tí wọ́n fi ránṣẹ́ lẹ́yìn tí wọ́n rí nǹkan tí òṣèrébìnrin yìí ṣe, ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́ wípé ẹnìkan tẹ̀ sọ wípé àwọn ò rò wípé arábìnrin yìí ó lè pẹ̀lú àwọn èèyàn mìíràn máa ṣerú nǹkan báyìí. Lótìtọ́ àti lódodo, ó lè jẹ́ model, ó dẹ̀ lè jẹ́ actress, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ kíní yìí dájúdájú wípé àwa gẹ́gẹ́ bí òṣèrékùnrin, òṣèrébìnrin, àwọn èèyàn kan wò wá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Àwọn kan wò wá bí pé a fẹ́ dàbí lágbájá tí ń bá dàgbà, a fẹ́ dàbí tàmẹ̀dò lágbo òṣèré in entertainment industry, ní Nollywood industry. Ẹnìkan tí mo fẹ́ tọ ipasẹ̀ rẹ̀ òun lẹni báyìí. Ẹ má jẹ́ kó wá di wípé ìwà mi ni ẹ wò, ẹ má wò ṣe mi. Òun ló dífá fún ọ̀rọ̀ arábìnrin yìí tó jẹ́ gbajúgbajà òṣèrébìnrin Kẹ́hìndé Bánkọ́lé. Gbajúgbajà ni. Fọ́nrán tẹ̀ ń wò yìí, òun ni òun ló ní ṣe pẹ̀lú aṣọ èyí tó wọ̀ lọ síbi ayẹyẹ àfihàn àkọ́kọ́, movie premiere, tí wọ́n ṣe fún sinimá kan. Mi ní láǹfààní láti pẹ̀kẹ́lu orúkọ sinimá yìí kó má dàbí ìpolówó, ṣùgbọ́n ọjọ́ àárín ọ̀sẹ̀ tá a wà yìí ni wọ́n ṣe ayẹyẹ yìí. Aṣọ tẹ̀ ń wò yìí, òun ni Kẹ́hìndé Bánkọ́lé wọ̀ lọ síbi ayẹyẹ yìí, tó jẹ́ wípé kì í ṣòun nìkan ló lọ síbẹ̀, tó jẹ́ wípé gbajúgbajà àwọn èèyàn lóríṣiríṣi ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí. Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ṣírò ara wa. Kò wá dùn mí púpọ̀ o, torí Kẹ́hìndé Bánkọ́lé náà, èmi náà mo máa ń fún ní respect tó deserve lágbo òṣèré. Mo máa ń fi ọlá tiẹ̀ náà, mo máa fi ń tọrọ fún àwọn òṣèré upcoming actress pé ah, tí wọn náà bá lè dàbí irúfẹ́ ẹni yìí, ah, ìgbé ayé ẹ̀ dẹ̀ máa nítumọ̀ lágbo òṣèré. Ẹ wá wo ilé ìtura wọlé, òun lè má rí gẹ́gẹ́ bí ohun tí ò ṣe kíni, tí ò jámọ́ kankan lápá ọ̀dọ̀ tiẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń wò ń kọ́, Wọ́n rí nǹkan dìmú kí má bá òkú lọ lé olóró. Àwọn àtẹ̀jíṣẹ́ kan jáde tí mo rí tí màá dẹ̀ fi máa ràn yín lọ́lọ́kan òjọ̀kan. Mo lè má nínú nígbà tí mo rí àwọn comment yìí, out of 100% comment tí mo rí, 90 sí 80% ni wọ́n fi bu ẹnu àtẹ́ lu aṣọ tí Kẹ́hìndé Bánkọ́lé wọ̀ yìí gẹ́gẹ́ bí gbajúgbajà òṣèrébìnrin. Mi ò lè má láǹfààní láti ka gbogbo ẹ̀ fún yín. Bákan náà, àwọn èèyàn kan ń kí, wọ́n ń kí, wọ́n ń gbé òṣùbà káre fún pé, "Wow, I love this your output. Oh, you look take away." Wọ́n bẹ̀rẹ̀ sí ń pọ́nlé, wọ́n fún ní iyì látàrí aṣọ tó wọ̀. Ṣé ká sọ wípé irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí, ṣé àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gba tiẹ̀ ní lóòtítọ́? Àwọn náà lè máa rí pé kò sí nǹkan kan tó ṣe aṣọ yìí, ṣùgbọ́n ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn èèyàn kan lè máa sọ pé ọ̀làjú ni ló jẹ́ kó máa wọ irú aṣọ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ sọ pé ayé di ayé ọ̀làjú ká máa fojú egbò tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa fi àwọn comment tí àwọn èèyàn tí wọ́n fi ránṣẹ́ nígbà tí wọ́n kọ́kọ́ mójú ba gbogbo ohun tó ní ṣe pẹ̀lú aṣọ yìí, nígbà tí wọ́n kọ́kọ́ rí fọ́nrán yìí, tí wọ́n rí aṣọ yìí ní ẹ̀yà ti fọ́nrán ni, ẹ̀yà ti fídíò, ẹ̀yà ti picture ni. Àwọn oríṣiríṣi comment òun ni àwọn èèyàn fi ránṣẹ́ nípa ti aṣọ yìí. Má dé láǹfààní láti máa fi hàn yín kó má dà wípé èmi náà mo lọ kọ̀ mú láti ibì kan. Mélòó gan ni mo fẹ́ wá sọ, àbí comment mélòó nìyẹn fẹ́ frame lórí ọ̀rọ̀ ètò yẹn? Jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìkan tó jẹ́ bẹ́ẹ̀ tó ṣe gbòógì, èyí tí mo láǹfààní láti kọ́kọ́ rí kí n tó wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí pé kí ni gan-an. Ẹ jẹ́ ká wò ó. Kí ni èyí tí mo kọ́kọ́ rí? Wọ́n ní, "Please, can someone tell me the name of this style? Actress Bankole mocked over her outfit to an event." Wọ́n máa bá mi fi wọ̀nyí. Àwọn èèyàn kan ló ń bèrè o, gbajúgbajà èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, celebrity, òun ló ń bèrè wípé ẹjọ́, ṣé èèyàn kan lè sọ fún mi irú aṣọ wo ni Kẹ́hìndé Bánkọ́lé wọ̀, irú style wo lélẹ̀, bóyá òun náà fẹ́ rán. Ìyẹn ṣe bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀. Ẹ tún wá gbọ́ o, èèyàn kan tún fi tiẹ̀ ránṣẹ́. Inú mi á máa dùn tí wọ́n bá bá mi fi hàn yín lójú amóhùnmáwòrán bí àwọn èèyàn yẹn bí wọ́n ṣe ń tag ẹ̀, bí wọ́n ṣe fi hàn àwọn olólùfẹ́ wọn gẹ́gẹ́ bí aṣọ tí Kẹ́hìndé Bánkọ́lé, ìgbajúgbajà òṣèrébìnrin, tó wọ̀ lọ síbi ayẹyẹ ìfihàn àkọ́kọ́ ti sinimá kan. Ẹnìkan tí wọ́n béèrè tá fi tí ó fi ọ̀rọ̀ léde tí mo fi orúkọ bò láṣìírí, ó ní, "Too old for this kind of dress." Ó ní, "Too old for this kind of dress. Actress Kehinde Bankole drag over outfit to event." Òun lẹ ti rí lójú amóhùnmáwòrán yìí yẹn. Wọ́n ló ti dàgbà jù. Ẹ̀kọ́ wọn bẹ́ẹ̀, òun náà ọjọ́ ti lọ lórí ẹ̀ o, ṣùgbọ́n gbogbo àwọn kan tó ń ṣe ni kò jẹ́ kẹ́ ẹ mọ̀ ló fi dàbí àyànjẹ lójú yín. Ẹ wò, tí bá wá sọ pé kí wọ́n máa túṣu désàlẹ̀ kòkò àwọn oríṣiríṣi comment, ẹ̀yàn kan tó sọ pé, "I am highly disappointed in Kehinde Bankole. You are already beautiful and classy and you don't need this." Ṣe gbọ́? "It is unbelievable you can wear bra and satin." Ṣe ti gbọ́? "Bra and satin skirt to an event." Òun lèèyàn kan fi ránṣẹ́ o, gẹ́gẹ́ bí àtẹ̀jẹ́ kan, àtẹ̀jíṣẹ́ bí comment èèyàn kan fi ránṣẹ́. Ẹ máa rí, ẹ ṣáà máa bá mi lọ bí wọ́n ṣe fi hàn yín yẹn. Gbogbo ẹ̀ náà ni màá sì mẹ́nu bà. Ẹ ṣáà máa rí bí wọ́n ṣe ń lọ. Ẹ rí àwọn aṣọ yẹn, ẹ rí bó ṣe rí. Èèyàn kan sọ wípé ó kọ̀ wọ bra àti satin lásán, gẹ́gẹ́ bí òun ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí wá tẹ̀síwájú lábẹ́ comment section yẹn. Àárẹ̀ èèyàn kan tí ó porúkọ rẹ̀ ní Prince Sọjí Ọlátúnjí tó sọ wípé, "Absolute rubbish. Sister is not well at all." Ṣe ń gbọ́? Ẹ wo àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń lọ Kẹ́hìndé Bánkọ́lé. Eléyìí tún fi Yorùbá, ó ní ara ilé ẹni ló máa mọ̀ ọ́ lámọ̀ọ́dí, wèrè ní ará ìta máa pè é. The lady need check up. Ṣé ẹ rí báyìí? Ojú dẹ̀ ń gbà mí tì pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ fi ń ránṣẹ́ sí yìí. Ó èèyàn kan tún sọ pé, èwo ni gbogbo ìranù? She disappointed me. She was one of my respected actress. Ṣé gbọ́? She was one of my respected actress. Disappointed.
Kehinde Bankole have always been one of my favourites. Ṣé ń gbọ́ àwọn tó ń wò ó gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere tí wọ́n yàn án gẹ́gẹ́ bí ayò láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. I get this is not appearing this way. I doubt it. Ẹ jẹ́ kí n tún lóríṣiríṣi ní ó pọ̀. Ẹ tí bá ní kí n máa kà á, wọ́n ní, "I am seriously disappointed when I saw it, and to be honest, I place her in a very high esteem. She is one of the actresses I respected so much." Ṣe ti gbọ́? They don't want to wear any clothes to occasion again. This is just pre-nude dressing, as if our parents does not attend occasion during their time. Àwọn yìí orúkọ tí ò ní ìtumọ̀ tó yẹ kó máa pọ̀ mọ́lúàbí. Àbàṣà never knew she could stoop this low. Ṣe é rí báyìí? Ṣe é rí báyìí? No shame again ní ẹnì kan tuntun fi ránṣẹ́. No shame again. Kí ló dé? Ẹ rí àdúrú comment. Ẹ wo, they call it civilization. Wọ́n ní wọ́n pè ní ọ̀làjú. The odd show of nakedness by women in this part our world in the name of civilization is unbelievable. Ṣe é ti rí báyìí? Àwọn wèrè alákìísà. Imagine, imagine spending too much money just to appear naked. Ṣe ń gbọ́? Wọ́n ní owó iyebíye, nǹkan tẹ̀yìn sọ pé owó iyebíye ló lè fi ṣe aṣọ yẹn o, láti fi kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8, ọmọ ilẹ̀ Yorùbá káàròjì. From her name, Kẹ́hìndé Bankole. Ẹ tún gbọ́, ah, wọ́n ní olóṣòwò another low. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dákẹ́ torí ó ti pọ̀ jù. Absolute. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dákẹ́ lórí gbogbo ẹ̀ torí pé ọ̀rọ̀ yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ń kọ èmi gan lóminú. Ẹ jẹ́ kí tí wàá fi eléyìí ràn yín. Ẹnìkan tó pè é, "Na cheap clothes be this, cheap clothes." Ẹnìkan tó kọ́ ní, "What is she wearing? What is she wearing now?" That means pé nǹkan tó ń wọ̀ kò ní túmọ̀. "Which kind clothes be this?" Wọ́n tún sọ léde Pidgin ní pé irú aṣọ wo lélẹ́yìn kó sí yìí tó sọ pé òun kó sí aṣọ. Can someone explain to me wetin this person wear? If you no get wetin to wear, e better make you stay house. Lórí aṣọ yìí náà ni o. You na fit kill me here, but that dress is not dressing. If she likes, let her walk the street naked. That is her business. Àwọn kan tí wọ́n gbéṣẹ́ rányàn nìyẹn, torí ó jẹ́ gbajúgbajà òṣèré. Ẹ jẹ́ ká jọ máa gbọ́rọ̀ yìí yẹ̀ wò láàrin ara wa. Ṣé lóòtítọ́ àti lódodo, between me and you, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé aṣọ yìí náà ṣó bọ́jú mu tó ibi tá a pè ní open, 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 open space, tó dẹ̀ mọ̀ pé àwọn oníròyìn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ rí nǹkan, wọn lè mójú kúrò ńbẹ̀, wọ́n á ṣàfẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n á fẹ́ mẹ́nu bà ní. Àtìgbà tí wọ́n ti lọ fún ayẹyẹ yìí láti ọjọ́ Àìkú, ọ̀rọ̀ yìí ló sì ń trend káàkiri. Kí ló dé? Kẹ́hìndé Bankole, ẹ gbọ́ báwọn èèyàn ṣe ń respect ẹ̀, ṣùgbọ́n eléyìí tó yẹ, ó ti jẹ́ kó ta aṣọ, ó ti jẹ́ kó ta epo sí aṣọ àlà rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n gba tiẹ̀, tí wọ́n jẹ́ dòdò ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n mẹ́nu kò lórí ọ̀rọ̀ Kẹ́hìndé Bankole, torí ọ̀rọ̀ yìí èmi á rọ̀ pé kó ṣàtúnṣe sápá bẹ́ẹ̀. Ẹlòmíì lè máa rí pé kò, it's not bad, there's nothing bad in what she's wearing, but ẹ jẹ́ ká bára wa sọ, ayé dayọ̀ làjú, kò ní ká máa fojú egbò tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, tó bá jẹ́ pé bóyá nǹkan tèmi náà sọ kò bá ti èròǹgbà tí mo ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section, kí lẹ́yìn náà lè rí sí aṣọ yìí, kó má dà wípé ó dà pé èmi nìkan mò ń bu ẹnu àtẹ́ lò ó àbí mò ń try láti gbè sẹ́yìn ẹ̀ nípa aṣọ tó wọ̀. Ẹ̀yin náà fi tiyín náà ránṣẹ́, jẹ́ ká wo bó ṣe rí. Ẹ jẹ́ ká wo bó ṣe rí, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Eléyìí kò yẹ ọmọlúàbí tó láwùjọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká má ṣe kí ni, ká má fi àkókò ṣòfò lórí ètò yìí. Ó kù ó kù nìbọn ró. Kẹ́hìndé Bankole, ìwọ náà ṣàtúnṣe. Mo mọ̀ wípé òun náà ti máa rí gbogbo àwọn nǹkan wọ̀nyí káàkiri orí ẹ̀rọ ayélujára, because I know you're a social media personality, wàá máa rí gbogbo ẹ̀ káàkiri. Ó yẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó kù ó kù nìbọn ró. Ó ní ṣe pẹ̀lú eléyìí tó kàn. Ẹ máa rí fọ́nrán kan, Kevin Power. Kevin Power ẹ ti máa ń rántí orúkọ ẹ̀, Kevin ló ń jẹ́, ọmọ Yorùbá náà ni. Ó jẹ́ bouncer, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀, ó jẹ́ bouncer fún gbajúgbajà olórin tàkásùfé Daniel Anidugbe tí gbogbo èèyàn mọ̀ sí Kiss Daniel. Òun ní ọ̀rọ̀ tó kàn ó.
Ẹ̀yin náà ti máa rí káàkiri wípé bouncer yìí ó ṣe bẹ́ẹ̀, ó gbajúgbajà dáadáa lórí ẹ̀rọ ayélujára ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, látàrí wípé ó ṣe àwọn nǹkan tó fi bu iyì kún ẹni tí ó dàbí ọ̀gá rẹ̀ yẹn, Kiss Daniel. Ó ní ibi tó lè dé, Kiss Daniel gan fúnra lára ó tún fi owó kún, ó tún fi 2 million kún salary Kevin Power yìí, látàrí pé ó ṣe ìrànlọ́wọ́ fún orin rẹ̀ tó pè ní My G, tó fi ṣe bẹ́ẹ̀, tó fi go viral. Ṣùgbọ́n ohun tí èmi wá fẹ́ fàyọ nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ ẹ kó mọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn lè rí kí wọ́n má sọ. Lákọ̀ọ́kọ́, wọ́n ní kí ló dé tí ó ṣe jẹ́ ìgbà tí Kevin Power yìí tó jẹ́ kí orin Kiss Daniel kó di ìlú mọ̀ọ́ká, kó trend dáadáa, ó ṣe jẹ́ àsìkò yẹn ní Kiss Daniel, ó ṣe jẹ́ àsìkò yẹn ní Kiss Daniel fi owó kún owó oṣù rẹ̀? Ṣé Kiss Daniel ò mọ̀ wípé àsìkò ti wá sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí kò mọ̀ wípé ọjọ́ ti lọ lórí ẹni yìí nípa ti iṣẹ́ tó yàn láàyò yìí tó yẹ kó fi owó kún owó oṣù rẹ̀? Ó ṣe jẹ́ ìgbà tí ó rí ìwúlò? Ṣé ká máa sọ wípé kò rí ìwúlò rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ dáadáa ni? Mò ń bọ̀, máa fi àwọn oríṣiríṣi àwọn fídíò tí à ń wò yìí, ó jẹ́ àwọn nǹkan tí màá sì mẹ́nuba lórí ọ̀rọ̀ Kevin Power yìí tó jẹ́ bouncer Kiss Daniel. Ẹ má gbàgbé pé orúkọ kan ló ti fún ní ọwọ́ ta wà yìí o, látàrí pé òun náà ti lọ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe skit maker. Wọ́n fún ní orúkọ kan tí wọ́n pè ní ẹ̀gbọ́n àdúgbò. Ẹ ó mọ̀ mí, ẹ náà ó ti mọ̀ máa yẹ yín bẹ̀ yẹn. Ṣùgbọ́n ìtí èmi fẹ́ fà táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn rí pọ́ńtrẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń bá àwọn ní comedy skit maker, òun bá wọn ṣe skit káàkiri. Ṣùgbọ́n èèyàn kan wá sọ wípé ibi tí ẹ̀yin fojú sí o, èmi ò fojú síbẹ̀ o. Ó ṣe jẹ́ ọjọ́ tí fídíò yẹn go viral nípa ìrànlọ́wọ́ Kevin Power ní Kiss Daniel fi owó kún owó oṣù rẹ̀? Ṣé kò ṣe nǹkan tó deserve láti ṣe àfikún fowó oṣù rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kó tó di ọjọ́ náà? Àti wípé kí ni nǹkan yìí, kí ló dúró fún? Ọ wá sọ, ó ní àtẹ̀jíṣẹ́ kan tí mo rí, wọ́n fi ránṣẹ́ sórí sí ojú òpó WhatsApp ni. Lèmi náà bá rí, mo bá ṣe kí ni, mo screenshot ẹ̀, máa fi hàn yín. Wọ́n ní, "Why now?" Ẹ jẹ́ kí n wò bóyá mo máa ṣì rí ná gẹ́gẹ́ bí ibi tí mo screenshot ẹ̀, gẹ́gẹ́ bí tí mo screenshot ẹ̀ sí. Wọ́n ní, "Chai," ẹ̀hẹ́n, òun lẹ́rìn yẹn. "Why do Kiss Daniel have to wait for this bouncer to help his son go viral before increasing his salary? Shey the bouncer no deserve the increasement before? Truth about hardworking workers and boss." Iṣẹ́ kọ́ lówó. Ṣe é rí òun lẹ́ rí yẹn? Ṣùgbọ́n tá bá bi Kiss Daniel léèrè wípé báwo ló ṣe arrive sí ìgbésẹ̀ láti ṣàfikún owó yìí, arórí sọ ọ́. Mi mọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà, mo máa ń respect yín nípa bẹ́ẹ̀ ṣe máa ń ronú púpọ̀ jù. Ẹ wo ibi tó tún wá gbọ́rọ̀ náà gbà. Ẹ wá wò, kò wá tán síbẹ̀ o. Ní kò pẹ́ kò pẹ́ yìí, fọ́nrán kan náà wá ṣe bẹ́ẹ̀, ó lọ káàkiri. Ẹ kọ́kọ́ wo fọ́nrán tí Kevin Power yìí tó kọ́kọ́ fi ṣe bẹ́ẹ̀, tó kọ́kọ́ fi gbajúgbajà dáadáa, níbi tó ti fi ọwọ́ rọ́ ẹnìkan. Ẹ jẹ́ kó bá mi fi hàn yín. Òun ló jẹ́ kó gbajúgbajà dáadáa níbi tó ti ń tẹ̀lé Kiss Daniel lẹ́yìn, tó ń ṣe bẹ́ẹ̀, tó ń tẹ̀lé. Ẹ jẹ́ kọ́kọ́, ẹ kọ́kọ́ wo bó ṣe fọwọ́ rọ́ ẹni yẹn dànù sẹ́yìn, ẹni tó lọ ń jẹ́jẹ́ tiẹ̀. Ẹ kọ́kọ́ wo bó ṣe fọwọ́ rọ́ dànù sẹ́yìn. Ẹ ṣe ni bó ṣe fọwọ́ rọ́ dànù sẹ́yìn, ó ń ṣiṣẹ́ ẹ̀ ní o. Ó tún wá tẹ̀síwájú kúrò níbẹ̀, wọ́n wá ń lọ, wá ń lọ, wá ń lọ. Kiss Daniel wá rí arábìnrin kan láti bá ya àwòrán. Ẹ máa wo òun lẹ́ ń wò yẹn o. Nígbà tí Kiss Daniel padà láti wá bá arábìnrin yìí ya picture, bouncer yẹn dúró. Ṣùgbọ́n ní ìwòye bouncer yẹn, Kiss Daniel ti ń pẹ́ jù pẹ̀lú bó ṣe ń ya fọ́tò pẹ̀lú arábìnrin yìí. Ẹ wo next thing tó ṣe, ó lọ wọ́ Kiss Daniel ṣe kí ni, ó wọ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ arábìnrin yìí. Ṣẹ́rí, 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 ṣẹ́rí bó ṣe wọ́ kúrò. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn wá tún wá sọ wípé fídíò kan tó ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, níbi tí Kiss Daniel máa bá mi fi hàn yín, níbi tó ti ń jó, tó ti ń kọrin pẹ̀lú àwọn èèyàn. Ẹ wá rí bí bouncer yìí, Kevin Power yìí, bó ṣe ń guide eléyìí fọ́nrán yìí kọ́ ìkan tó ti ń pariwo, tó ti jọ ń nawọ́ sókè. Òun ni àwọn èèyàn wá sọ wípé ó dà wípé bọ̀bọ̀ yìí, 2 million tó fi kún owó oṣù ẹ, ó dà pé ó ti ń gùn ẹ́ gàràgàrà, ó ti fẹ́ máa ṣe bí àkàn lára rẹ̀.
Ní látàrí bó ṣe ń fi ọwọ́ rọ́ àwọn èèyàn sẹ́yìn, tó ń fi ọwọ́ ti àwọn èèyàn. Tẹ́ bá rí dáadáa wípé fọ́nrán yìí gan, àwọn èèyàn ti ṣe káàkiri orí ẹ̀rọ ayélujára. Ẹ̀hún rèé. Ṣẹ́ni bó ṣe ń guide Kizz Daniel, ṣẹ́ni bó ṣe ń guide ẹ̀ látàrí pé káwọn èèyàn má sún mọ́, kán má sún mọ́, lẹ́yìn ìgbà tó ṣe kíni, lẹ́yìn ìgbà tí wọ́n fi ṣe àfikún owó oṣù rẹ̀ nìyẹn o. Eléyìí ló jẹ́ káwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà máa sọ wípé ah, ó dà wípé bí wọ́n ṣe fi owó kún owó oṣù ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ò ṣiṣẹ́ ẹ̀ bó ṣe yẹ kó ṣe. Ó dà pé owó tó wá fi kún owó, ó ti wá ṣe kíni, ó ti ń ṣe bákan lára rẹ̀. Ìwọ tá à ń jà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ṣé àsìkò tó yẹ kó fi kún owó oṣù rẹ̀ lọ́ fi kún, ó tún wá ń ṣe bákan. Ìdí iṣẹ́ ni láti mọ ní lọ́lẹ̀ ò, bí Yorùbá ṣe sọ. Ó lè máa ṣe kíni, ó lè máa ro gbogbo nǹkan tẹ̀yìn sọ yìí kó máa ṣiṣẹ́ tiẹ̀. Fọ́nrán kan tí mo fẹ́ fi hàn yín ní pàtó, tí mo fẹ́ fi hàn yín pàtó báyìí, òun ni ó kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà kan lórí ọ̀rọ̀ bouncer yìí náà ni o. Kevin Power yìí tó jẹ́ bouncer, ẹ̀gbọ́n àdúgbò tí Kizz Daniel, kì í ṣe ẹ̀gbọ́n àdúgbò, nickname tí wọ́n ṣẹ̀ fún nìyẹn o, tí àwọn èèyàn ṣe tí wọ́n ṣẹ́ mọ́ lórí wípé máa jẹ lọ, máa jẹ nìṣó. Ó wá sọ di mímọ̀ wípé ó ṣe nǹkan tó bà àwọn èèyàn nínú jẹ́ nígbà tó ń ṣe ojúṣe rẹ̀ fún Kizz Daniel. Ẹ wo fọ́nrán yìí kẹrí bí bouncer yìí ṣe sọ ẹnìkan dànù. Ṣe ríran, ṣe rí iṣẹ́ àwọn bouncer míì, iṣẹ́ tí wọ́n gbà nìyẹn. Wọ́n fẹ́ kí ẹ̀gbin kankan kó ta lé ẹni tó dàbí ọ̀gá wọn. Ẹni bó ṣe sọ, ẹni bó ṣe sọ ẹni yẹn, ẹni bó ṣe sọ ọkùnrin yìí, ẹni bó ṣe sọ dànù. Eléyìí ló ti kọ́kọ́ ti sodo sọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn kọ́ bí ṣe rí bó ṣe sọ dànù pé ta ni wọ́ lórí ọ̀rọ̀ owó oṣù ẹ̀. Ǹjẹ́ èmi máa sọ fún àwọn èèyàn wípé má jẹ́ ká rólé apá kan dápá kan sí ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe lè ní mú wá sí tìgbọ́yìn. Ǹjẹ́ jẹ́ ṣe ìwádìí, ṣé a ṣe ìwádìí dáadáa pé èèló ni arákùnrin yìí ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Kizz Daniel tó ṣe àfikún owó oṣù rẹ̀? Ṣé ń gbọ́ báyìí? Kó má dà wípé akọ̀ ṣe kí ni, akọ̀ sọ wípé owó yìí ló ń ṣe bákan bákan lára kún, èèlò gan ló ń gbà tẹ́lẹ̀. Jẹ́ ká ṣe ìwádìí ká tó máa sọ àwọn ọ̀rọ̀ kan nígbà míì, ká tó máa dá sí ọ̀rọ̀, nítorí ìwádìí ó máa ń ṣe pàtàkì, ó dẹ̀ máa ṣe kókó lórí gbogbo nǹkan tá a bá ń gbé kalẹ̀. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Ẹ rí bí Kevin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pé orúkọ àbísọ rẹ̀, Kevin Atobilóyè, tí gbogbo èèyàn mọ̀ sí Kevin Power, ẹ̀gbọ́n àdúgbò, gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n fún ní ọ̀dà àwọn ní skit maker báyìí. Ẹ rí àwọn iṣẹ́ tó ń ṣe fún Kizz Daniel, táwọn èèyàn sì ń bọ̀ ẹnu àtẹ́lù pé ó ti ṣe kíni, ó ti fẹ́ máa ṣe ju rẹ̀ lọ. Bí ọ̀kan lára orin tí Kizz Daniel kọ, "No go dey do pass yourself", ṣé kò ti wá ṣẹ́ mọ́ Kevin Power? Ṣé kò ti kí ṣẹ́ mọ́ lórí báyìí? Ó yá, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Bó bá ṣe rí lójú ojú yín, ẹ jẹ́ ká fi ránṣẹ́, ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí ó ṣe rí lójú wòye yín. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀sán wájú. Ọ̀rọ̀ Mohbad, ó ṣe Mohbad, ó ṣe Mohbad, ó ṣe Mohbad. Àti mọ̀ bí tí ọ̀rọ̀ náà dé. Mi ní pẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, torí mo ti sọ fún yín ní ibi ètò tó kọjá wípé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ níbẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí dẹ̀ ṣe ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n ètò wa jẹyọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ náà ti wá fẹ́ máa di, ó ti fẹ́ máa di lórí Ìyábọ̀ Òjó báyìí, tó ń ṣàyà gbẹ̀ngbẹ̀, tó ń ṣe, tó ń léwájú fún ìdájọ́ òdodo báyìí. Ah, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú iṣẹ́ o, ẹ káre. Wọ́n lọ wú fídíò kan jáde nígbà tí ẹ mọ̀ wípé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ àmọ́ ìbáṣepọ̀. Mo sọ fún yín ní orí ètò yìí Ní èyí tá a ṣe kọjá wípé ìbáṣepọ̀ wo ló wà láàrin Ìyábọ̀ Òjó àti Naira Marley, tó fi jẹ́ pé Ìyábọ̀ Òjó sọ wípé òun máa ń rán àwọn ọmọ tiẹ̀ lọ sí ilé Naira Marley níbi tí Naira Marley ti máa ń pò nǹkan mọ́ oúnjẹ àti nǹkan mímu fáwọn ọmọ rẹ̀ ńgbà yẹn, wípé òun ò tí ì ṣetán àti bẹ̀rẹ̀ case pẹ̀lú Naira Marley àfi tí wọ́n bá parí ẹjọ́ Mohbad tán pẹ̀lú Naira Marley. Ibẹ̀ làwọn èèyàn ẹ ṣé tẹ̀ ń wo ètò Lágbo Òṣèré oníkànnì amóhùnmáwòrán BGI TV. Ibẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti wá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìwádìí wípé ẹ jẹ́ ká wo nǹkan tó wà láàrin àwọn méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ló bá mú wọn rí fọ́nrán kan tèmi náà ní kí n mú wá sí ojú amóhùnmáwòrán yín, ibi tí Ìyábọ̀ Òjó ti ń pariwo nígbà náà, Naira tó ti sọ pé Marlians. Ẹ wò ó, kí n dé kí wá ṣàlàyé àwọn nǹkan tó sodo sí fídíò yẹn, ẹ wò.
Oh, really? I'm a mania. Malilo.
That is DSTV remote. What are you pressing? This TV remote.
Oh, sorry. Let me play it. Ah ah. Play me flower.
Oh, really? I'm a mania. Malilo.
That is DSTV remote. What are you pressing? This TV remote.
Oh, sorry. Let me play it. Ah ah. Play me flower.
Oh, it's for you.
For me, you bought me flowers.
I didn't buy you flowers. It's for Naira Marley.
What is it? My heart, my soul.
For Naira Marley.
No, maybe it's for Priscilla.
It's not for Priscilla.
It's for Priscilla, John.
It's not for Priscilla, it's for you.
For me.
It's for you.
You said my heart, my soul.
Hey, now. For you now.
Oh, really? I'm a mania. Malilo.
Ẹ gbọ́, ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí mọ́lẹ̀, ikú ò mọ̀ pé ohun tó dùn ní pa ni. Ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìgbà tí gbogbo ẹ̀ ń dùn ní, nígbà tí gbogbo ẹ̀ ń dùn ní ẹ nínú fọ́nrán yẹn, tẹ́ bá fetí balẹ̀ gangan, ó ń ya Ìyábọ̀ Òjó lẹ́nu pé òun tẹ̀ rò wípé ẹ̀bùn yìí ọmọ rẹ̀ Priscilla ni wọ́n gbé wá fún. Àfìgbà tó rí àkọlé tí wọ́n ṣe kíni tí wọ́n fi síbẹ̀ wípé "You are my heart" àti kíní kan tí Naira Marley fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó nígbà yìí. Kí làwọn ìbáṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì nígbà tá à ń sọ̀rọ̀ yìí? Eléyìí ó jẹ́ ọdún 2020 tí n bá ṣì ká dáadáa ní nǹkan yìí ṣẹlẹ̀ tí Naira Marley ń gbé ẹ̀bùn yìí wá fún Ìyábọ̀ Òjó nílé rẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ yìí wípé ọ̀rọ̀ yìí, ibi tá à ń lọ ò jìnnà nítòótọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad, ṣùgbọ́n ibi tá à ń yà ló ṣe bẹ́ẹ̀ ló pọ̀ díẹ̀. Ọ̀rọ̀ yìí ó ń bà kan bọ̀. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ máa bá wa fi ọkàn bá ọ̀rọ̀ yìí lọ, torí pé tó bá ti wá débi tó lápẹ̀rẹ̀, ọ̀rọ̀ yìí á kọjá Mohbad versus Naira Marley, á wá di Ìyábọ̀ Òjó versus Naira Marley, torí pé ọ̀rọ̀ yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa ṣí lórí Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bí a ti ṣe rí. Ẹ wo, torí ìjọba àsìkò, màá fi yín lẹ̀ pẹ̀lú nǹkan tí Ìyábọ̀ Òjó tó ṣe tó pè ní tribute to Mohbad, gbogbo ìwà tí Mohbad wù nínú orin rẹ̀, "Faster Than the Bullet", kinní kan kinní kan. Mi lóhùn orin ni mi mọ́rin yẹn dáadáa. Òun ni gbogbo nǹkan tó ṣe yẹn, ó fi ṣe sí láti bu ọlá fún Mohbad nígbà ayé rẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe, òun ni Ìyábọ̀ Òjó ṣe. Ṣùgbọ́n ẹ má yẹ, òun náà lẹ ti ń rí yìí, ẹ má yẹ kí a wò lásán. Eléyìí a tún máa jẹ́ ká máa rántí Mohbad. Ẹ wò, ọ̀rọ̀ tí tán lórí ọ̀rọ̀ ikú Mohbad o, nítorí pé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Bó bá ṣe ń lọ, màá jẹ́ kí ẹ máa gbọ́.
Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ látòrí Ṣeun Kútì àti Ayọ̀ Mákùn, èyí tí wọ́n jọ ń fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn. Mo ní kẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ fi ránṣẹ́. Oníkálukú ti ṣàlàyé ọ̀rọ̀ bó ṣe rí lápò ọ̀dọ̀ tiẹ̀. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó lápò ọ̀dọ̀ tiyín. Lẹ́yìn náà la sọ ọ̀rọ̀ àpòròrò tó sọ ọ̀rọ̀ nípa ti àwọn obìnrin tí wọ́n ń jẹ́ kí àwọn èèyàn máa rò wípé owó ńlá, owó gọbíọ ló wà nídìí iṣẹ́ tíátà. Bákan náà la sọ fún yín pé ẹ jẹ́ ká máa dúpẹ́ lórí ibi àlàáfíà dé dúró lórí ọ̀rọ̀ Mr Ibu. Lẹ́yìn náà la sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ Kẹ́hìndé Bankole látàrí aṣọ tó wọ̀ lọ síbi ayẹyẹ kan láàrin ọ̀sẹ̀ yìí tó ti mú ariwo dání, tó jẹ́ káwọn èèyàn máa bu ẹnu àtẹ́ lù ú. Adẹ̀rọ̀ òun náà kóun náà ṣe àtúnṣe. Ẹ̀yin náà ẹ̀fà àtẹ̀jẹ́ tí yín ránṣẹ́. Kevin Atóbilóyè, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Kevin Power, ẹ̀gbọ́n àdúgbò, ìyẹn bouncer fún Kiss Daniel, gẹ́gẹ́ bí ó ṣe ń hùwà báyìí, àwọn kan sọ pé torí owó tí wọ́n fi kún owó oṣù rẹ̀ ló jẹ́ kó tún máa hùwà báyìí. Àwọn kan sọ wípé èlò gan ló ń gbà tẹ́lẹ̀ kí wọ́n tó fi kún owó oṣù rẹ̀, ṣe ó tó owó tí wọ́n fi ń kún gbogbo eléyìí? Ẹ jẹ́ kẹ́yìn náà ẹ jẹ́ kájọ wò ó, kẹ́ fi àtẹ̀jíṣẹ́ tiyín kẹ́ fi ránṣẹ́. Èyí tí mo wá fi káàdì ẹlẹ́ òun ni ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Naira Marley, nígbà tí Naira Marley lọ́dún 2022 tó fi ẹ̀bùn ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó, tí Ìyábọ̀ Òjó fi gbàgbé wípé ẹyin lóhùn tó bá jáde kò ní í ṣe kó mọ́, wípé I'm a Marlian. Ẹ gbọ́ bó ṣe kéde rẹ̀ nínú fọ́nrán tí ẹ ṣẹ̀ wò tán yẹn. Fọ́nrán tí mo ní màá filẹ̀ fún yín òun níbi tí Ìyábọ̀ Òjó ti ṣe tribute sí olórin tàkásùfè Ìlérí Olúwa Ọládìméjì Àlọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad Baba Liam. Ẹ wò títí dìgbà mìíràn, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwòye Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe ń múlẹ̀ fún yín. Àyè ṣíṣẹlẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ́ngbọ́n fi kọ́ sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
In light of the controversial death of the young and talented Nigerian singer, Mohbad, a recently emerged video on the internet has drawn attention. This video captures a rare and touching moment from Mohbad's past, where he tied the knot with his wife. In the video, we can see her sitting on the laps of both Mohbad's father and mother, highlighting a heartwarming family moment.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré Ètò tí ó mọ̀ wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo òṣèré, ẹ má miss ẹ̀.